Aláròye máa wí o.
Ó ga ọ́, kí ló tún pa Natasha àtàwọn aṣọ́bodè pọ̀ tí wọ́n fi dá a dúró? Kò jọ wípé àwọn ogun tó dìde ta ko obìnrin sẹ́ńtítọ́ tó ń ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi, ìyẹn Natasha Akpoti-Uduaghan, ṣetán láti dẹ̀yìn lẹ́yìn rẹ̀ pẹ̀lú bí iléeṣẹ́ tó ń rí sọ́rọ̀ ìwọlé àti ìjáde lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigeria Immigration Service (NIS), ṣe tún dá a dúró ní pápákọ̀ òfurufú ti Nnamdi Azikiwe tó wà nílùú Àbújá lásìkò tó ń lọ sí orílẹ̀‐èdè United Kingdom láàárọ̀ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 24 oṣù keje ọdún yìí. Bó tilẹ̀ jẹ́ wípé obìnrin náà kò hùwà ọ̀daràn tàbí ṣẹ̀ sófin ètò ìrìnnà, ohun táwọn òṣìṣẹ́ immigration tí wọ́n dá a dúró sọ ni pé kò ní lè ṣe ìrìnàjò jáde kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà nítorí tí wọ́n ti forúkọ rẹ̀ sínú ìwé àwọn tí wọ́n ń fojú sí lára tí wọ́n sì ń ṣọ́, gẹ́gẹ́ bí àwọn aláṣẹ ilé-ìgbìmọ̀ asòfin ilé wa ṣe sọ fáwọn. Gẹ́gẹ́ bí Premium Times ṣe sọ, mọ̀lẹ́bí Natasha kan tó mọ bọ́rọ̀ náà ṣe ń lọ àmọ́ tó forúkọ bo ara rẹ̀ láṣìírí sọ wípé Natasha àti ọkọ rẹ̀ ni wọ́n jọ ń lọ sí UK láti lọ́ọ́ ṣe ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde ọmọ ọkọ rẹ̀ kan táwọn òṣìṣẹ́ immigration fi dínà mọ́ ọn lápá ibi táwọn tó ń lọ sírìnàjò máa ń gbà kọjá. Wọ́n sọ fún un wípé àwọn ọ̀gá láti ilé-ìgbìmọ̀ asòfin ti sọ wípé kí wọ́n rí Natasha bíi ewu, kí wọ́n sì fi orúkọ rẹ̀ sínú ìwé àwọn tí wọ́n fojú sí lára. Àwa náà ro ìdí tí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ nítorí kò sí àṣẹ ilé-ẹjọ́ kankan tó ní kó má rìnrìn àjò, kò sì sí ìgbà tí wọ́n nílò rẹ̀ ní kóòtù tí kì í yọjú. Ẹni yìí ní èrò àwọn ni wípé wọn kò tún ní fún un nírú wàhálà báyìí nígbà tó bá darí padà sí Nàìjíríà lẹ́yìn ọ̀sẹ̀ 2. Ìṣẹ̀lẹ̀ tó fẹ́ bí họ́wùhọ́wù nínú pápákọ̀ òfurufú yìí ló wáyé lásìkò tí ìjà gbígbóná ń lọ láàrin obìnrin aṣòfin yìí àti àwọn ọ̀gá rẹ̀ nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin ilé wa. Níṣẹ́ ni wọ́n ní Natasha dúró wípé wọn kò lè gbégi lé ẹ̀tọ́ òun láti lọ sí ibi tó bá wu òun. Bẹ́ẹ̀ ló ń pe àwọn lọ́gàálọ́gàá níléeṣẹ́ ìjọba lórí fóònù rẹ̀ káàkiri. Lẹ́yìn bíi wákàtí kan ni wọ́n sọ wípé wọ́n jan ìwé ìrìnnà rẹ̀ lóǹtẹ̀ tí wọ́n wá fún un láyè láti máa lọ. Tẹ́ ò bá gbàgbé, láti ìbẹ̀rẹ̀ ọdún yìí ni wàhálà láàrin Sẹ́ńtítọ́ Natasha Akpoti-Uduaghan àti Godswill Akpabio tí í ṣe olórí ilé-ìgbìmọ̀ asòfin ti bẹ̀rẹ̀ nígbà tí Akpabio pa ààyè ìjókòó Natasha dà síbòmíràn. Ọ̀rọ̀ yìí ni wọ́n fà títí tí wọ́n fi pàṣẹ wípé kí Natasha kúrò nílé-ìgbìmọ̀ asòfin àgbà ilé wa kó lọ́ọ́ lo oṣù 6 nílé. Ṣùgbọ́n tí ilé-ẹjọ́ gíga kan nílùú Àbújá pàṣẹ níbẹ̀rẹ̀ oṣù keje yìí pé kí wọ́n dá Natasha padà nítorí oṣù 6 ìbáwí yẹn ti pọ̀ jù. Bó sì tilẹ̀ jẹ́ wípé ilé-ẹjọ́ ti dájọ́ lórí ọ̀rọ̀ yìí, Akpabio tí obìnrin yìí fẹ̀sùn kàn wípé ọ̀rọ̀ fífẹ́ tó fi lọ òun tóun kò gbà ló ń kan án lára tí kò fi gba Natasha láàyè láti padà sílé ìgbìmọ̀ asòfin láti lè tẹ̀síwájú lórí ojúṣe rẹ̀ bí aṣojú àwọn èèyàn rẹ̀ láàrin gbùngbùn ìpínlẹ̀ Kogi.